Ọjọ́ lọ́jọ́ abínisáyé tí a fi ń jórúkọ mọ́ ọmọ aráyé. Ó tọ́ka fọpẹ́ fọba olóore gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re fọba tó ṣàtọ̀dẹ̀jẹ̀ nínú aláboyún. Ewu ọjọ́ ìrọ̀bí náà fi ń káláboyún kó ewu ọmọ. Ìkókó àná ti dàgbà lọ́lá nílé lórí. Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun láya nílé rọ́mọ ọmọ. Ọ̀rọ̀ rẹ̀ gbájó bó ṣe tó níjó, ọ̀rọ̀ rẹ̀ gba kó yọ̀ lóní yùngbàyùngbà. Mr Jacob Maliki ni mò ń kí kó ayọ̀ orí kádùn. Ọ̀gá lọ fadà lọ́lọ́jọ́ ìbí. Ó bàbá Ọlájùmọ̀kẹ́ máa gbọ́ mi ní gbèjègbèjọ. Àwọn ọmọ náà ní kí bàbá kú ọjọ́ ìbí. Ìsun àtiwàlẹ̀ rẹ̀ náà ló lé lọ́jọ́ orí. Wọ́n ní owó ewì tí gbòǹgbò tí gbòǹgbò fọlọ́kọ̀ tó wà wọ́n wáyé. Pípa òbí lórí àwọn ò láfiwé. Akitiyan dígí oníyebíye ò láfijọ́ tó fa sábà bí ewì ẹ̀mí ìmoore fún bàbá rere ọlọ́jọ́ ìbí. Bàbá Ọláìdé máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ọ̀gá ló fadà ti gòkè odò káfárá tó já. Olú ti gbé olékè ọ̀tà àṣenídìtẹ̀mọ́lẹ̀. Ọlọ́lá lọ́kọ ìlí olú tó fowó kẹ́. Ọ̀rọ̀ kìíní ènìyàn tó tó rí gbà lò. Gbogbo ara kìkì ọgbọ́n. Ọlọ́pọlọ pípé ẹ̀dá bàbá rẹ̀ ni. Adániwáyé ti fìgbà kẹ́ bàbá Ọlájídé. Àṣẹ̀dá ló ṣe Olúṣẹ́gun nígi àlọ́yè. Ọ̀gá ló fadà mórí ọ̀nbẹ̀ wọn dúró re. Ìwọ lọmọ wọn ní Jùmọ̀ nípínlẹ̀ Kogi. Ẹgbẹ́dá Égà nílùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ òjìlókè ọmọ ẹ̀yà mẹ́mú. Ẹ̀yà ọmọ ẹlẹ́mu ọmọ kọbikọbikọbikọ títì. Àìbími lẹ́gbẹ́dá ń dùn mí, ẹjẹ́ ń bọ́mọ Égà relé. Ẹni yìí ni wọ́n ń ṣe, ẹni bá rí bẹ̀ kó béèrè. Àwọn ọmọ gbà ládùúrà pé yẹ ní yẹyẹlé, kí ayé ọ̀kalẹ̀, rírọ̀ ní rọ kókò lágbàlá, pàṣẹdá fìgbà rọ̀ ọ́ lọ́rùn. A kì í fọyín sẹ́nu kárọ̀ ojú, báyé rẹ̀ á túbọ̀ máa dùn ni. Tòun tó sì lẹ́yìn lè fi ń kórè mọ́ra pé kéré túbọ̀ máa rọ̀gbà yí ọ̀ká tó ra àkìrídìí rírú òkun, ẹnìkan ò rídi ṣíṣán ọ̀sà. Pọ́mọráyé ò ní rídìí ìṣeré rẹ̀. Wọ́n ló ti ṣe tọdún yìí pó ṣe tàmọ́dún. Tọrọdọọdún ní sápọ́nrúwé, ọdọọdún lèrò à ń wà. Àwọn ọmọ ló mọ bẹ́ẹ̀ ni bí ọ̀bẹ ti ń bẹṣu. Àtẹlẹsẹ̀ ayẹ̀nà pé káyé túbọ̀ máa sọ̀rọ̀ ẹni rẹ ni, torí nílé là sọ̀rọ̀ atare, ní nílé láyé ń sọ̀rọ̀ owó. Pé kájé túbọ̀ máa fi lè rẹ̀ ṣèbùgbé. Wọ́n ló ń jẹ ọmọ òtí tó kó tún jẹ tàmọ́dún, kó ṣọ̀pọ̀ ọdún láyé náà fọkànbalẹ̀.